Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bí ọkàn mi ṣe rí ni mo ṣe ń sọ. Mi ò mọ kéèyàn máa hide nǹkan tí ò ṣe hide. Bí mo ṣe wà yìí, nígbà ayé Buhari, mo defend Buhari délẹ̀ ni, torí pé nǹkan tí mo rí ni mo sọ. Nǹkan tí mo rí ni mo sọ. Ṣé kí bàbá yẹn ṣe nǹkan kíní kò ṣe ni? Ayé Tinubu sì, nǹkan tí n bá rí ni màá sọ. Níwọ̀nba ìgbà tí Tinubu ti débẹ̀, bàbá yẹn ṣiṣẹ́ bí ìgbà tó ti lo ọdún 4 ni. Bàbá yẹn ti ó ń ṣiṣẹ́ bí Ọlọ́run. Nǹkan tí Tinubu ṣe níwọ̀nba ìgbà tó débẹ̀, kò lè lo ọdún 1, kò yẹ kó mi rò pé ìjọba ọdún 4 kan lè ṣe bóyá ṣe yìí. Bàbá yẹn try láti save wa, láti jẹ́ kí country kó má collapse. Ẹ̀yin kan dó ẹni dandan ẹ fẹ́ bàjẹ́. Ẹ̀yin kan ẹ pera yín ní terror. Ẹ̀yin kan takú lórí epo. Ẹ̀yin kan takú lórí economy Nàìjíríà. Ẹ̀yin kò tiẹ̀ fẹ́ kí ìlú yìí kó dúró re. Ẹ dúró lórí pé fẹ́ bàjẹ́ ní ṣá. Ẹ wá ní káwa kan, ṣé ojú wa fọ́ ni? Ojú tèmi ò fọ́ náà. Àwọn tí governors àti àwọn tí presidency àti àwọn senators mi tó jẹ́ olè ni wọ́n ń jà. Àwọn yẹn ní kẹ́yìn ọmọ ìlú bí léèrè. Ẹ jẹ́ káwọn èèyàn fúnra wa ká máa lọ látòrí local government wa, ká máa lọ bèrè iṣẹ́ tí kìíní chairman local government ṣe. Bí mo ṣe wà lágége bẹ́ẹ̀, bí mo ṣe wà lágége tí mo jókòó ságége tó yẹ pé Agége ni mo wà yìí, tó bá ní níbí báyìí, chairman méjìlá ní. A ní chairman local government Agége, a ní tó jẹ́ chairman LCDA orílẹ̀ Agége. Mo fi Ọlọ́run búra, tó bá ní kí n gbéṣẹ́ àwọn méjèèjì síta, tó bá ní kí n gbéṣẹ́ àwọn méjèèjì síta, ṣé nítorí ilẹ̀ Agége yẹn, ó la Jùbì tó jẹ́ brother mi. Ṣé bí brother mi ní Jùbì? Brother tèmi ní Jùbì. Jùbì òṣìṣẹ́ láyége, iṣẹ́ àwọn Jùbì ṣe. Ẹgẹ́ bíbá ẹ̀ka ẹ lọ sọ fún wa, bí bá dẹ̀ ń wò mí kó wò mí, kó kú sí ní tẹ́ máa fi mí ṣe. Ẹ ti fi mí lẹ̀, ẹ ti wò mí tí ẹ ti gba kádàrà, ẹ gba kámú lórí ọ̀rọ̀ ayé mi ni. Ẹ dẹ̀ máa gba kámú délẹ̀ ni. Ẹ̀yin mo ní Jùbì, ẹ̀yin eégún Jùbì, má bínú ìjàre Jùbì, ó mọ̀ pé wọn náà ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ rí. Jùbì yẹn ti wà ní House of Assembly nísìn, ó ti wà l'Assembly. Jùbì elépo ó ti wà l'Assembly. Ṣáàmà wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ti di iléepo, àwọn náà ní ilé epo Mobil tó wà ní Òkè Kòtò yẹn. Bí mo tiẹ̀ ṣe rántí ọ̀rọ̀ ilé epo Mobil yẹn, Honourable Jùbì, ọ̀dọ̀ yín yẹn, ẹ lọ ṣe ibẹ̀ yẹn dáadáa o. Ilé epo yín yẹn tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe yẹn, gutter yẹn ti di o, gutter yẹn ti di. Káwọn kíjọ kan gbé chat gbogbo ìgbà tán wá fọ́ gbogbo bẹ̀ yẹn. Ẹ mọ̀ pé ilé ayélujára tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, mọ̀ pé wọ́n rí bẹ̀ yẹn kó bọ́ ibi tẹ́yìn ṣe gutter dé yẹn, tẹ́ ti cover títì yẹn, kò jẹ́ kán rí bẹ̀ yẹn kó o, kán dẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ nílé ṣe. Honourable Jùbì, mi ní lẹ́yìn ẹjọ́ rẹ̀ ọkọ mi, ẹ̀yin náà kúkú mọ̀ mi, ọba ńlá lórúkọ mi, ẹ kúkú mọ̀ mi. Ẹ lọ, ẹ jẹ́ kán fọ́ ọ̀dọ́ yẹn náà, kán rí bẹ́ẹ̀ náà kó, bóyá kí ọ̀nà yẹn á lè tú dáadáa. Ẹ má gutter yẹn, ẹ lè wà ń bẹ̀ yẹn, kó jẹ́ wájú ilé yín gangan ló wá rí lórí jọ́gàn jàgà bí tẹ́yìn ti ń pa owó yẹn, torí owó lẹ́yìn ń pa o, ó dẹ̀ ti ń pa wàrà lù lára tí mo bá dìwé ni. Brother mi, chairman orílẹ̀ Agége, chairman Eégúnjọbí, ẹ ṣiṣẹ́ tó Johnson náà, ẹni tó wà ní kíní, tó wà ní LCDA, ẹ ṣiṣẹ́ Johnson náà, ẹ ṣiṣẹ́ Johnson. Ìjọ tí bá máa ṣe ìránṣẹ́ yín bíbà ń tẹ́ máa ṣe fún mi jọ yẹn, mímọ́ tó máa ṣe láàrin mi àti yín pápá tẹ̀ bá bọ́ sábà yìí, 100,000 tẹ́ fún mi láyé àti lọ́run láyé, máa kówó yín fún yín lọ́wọ́ ní gálá. Honourable, mo ti gbàgbé orúkọ sábà, ó dẹ̀ fẹ́ sápá mi lórí ni. Eégúnjọbí, èmi ò ríṣẹ́ tẹ̀ ṣe o, mi ò ríṣẹ́ tẹ̀ ṣe. Ìjọ tẹ̀ kú fún mi 100,000, mo kú sọ àbí ẹ̀yin fans mi, mi ò sọ fún yín kí n má lówó 100,000 lọ. Àwọn sáré fans mi, wọ́n máa sáré fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ ni, tó bá rí pé ẹ ti ń gbé mi lọ náà, dá 100,000 nípa owó tẹ́ fẹ́ mi láyé àti lọ́run. Party yín tí mo wá gan, báwọn èèyàn ṣe rí mi ò tẹ́ràn tẹ̀sán, wọ́n lè ra aṣọ fún mi, èyí kọ́ lè ra aṣọ fẹ́ mi o. Èmi àtọkọ mi, ara aṣọ wa ni galantiala asanwó wa báyìí, oyè tẹ́gẹ́ lábẹ́òkúta, ẹ fẹ́ mi láṣọ, èmi sanwó aṣọ tèmi ni. Ṣáàmà, ẹ ṣiṣẹ́, iṣẹ́ tẹ́ ẹ ṣe yẹn, ẹ lè fi wé iṣẹ́ Johnson. Johnson lórílẹ̀ ó ṣiṣẹ́. Ẹ morúkọ tó ń pè ní Mr Project. Ẹ̀yin ló yẹ káyìn ṣáájú kíru Johnson yẹn tẹ̀lé ilẹ̀ yìí. Èmi ò rí iṣẹ́ yín o. Bóyá ẹ bá dẹ̀ gbé wá, ẹ bá sọ fún mi pé iṣẹ́ tẹ́ ẹ ṣe rè, kí ó jẹ́ pé kí n lè tún padà wá sọ pé ẹ ṣiṣẹ́ dáadáa. Bóyá ẹ bá ti gbé wá, Kí n mọ̀ rí pé ẹ ṣiṣẹ́ tẹ̀ ṣe dáadáa bàbá rẹ̀ tẹ̀ dẹ̀ fowó tì má bá yín tún fẹnu sí pé máa bọ́ sórí ìta, máa pariwo pé ṣá máa gégé ṣiṣẹ́ kan. Iṣẹ́ yín mi rí iṣẹ́ yín ẹ̀ ṣiṣẹ́. Ele 15,000 ọ̀pá 15. Ṣé àmọ́ ẹ lè wà fọlọ́pàá gbé mi o? Ẹ bá fọlọ́pàá gbé mi, kò sí wàhálà. Ẹ bá fọlọ́pàá gbé mi, bá máa dé, èmi náà yà pé EFCC sí ẹ yà kọ lẹ́tà lọ EFCC. Ẹ wò, ẹ fẹ́ pa mí kí lè bí mo ṣe wà. Èmi lèmi campaign fún APC. Èmi ọba Elizabeth, mo campaign fún APC. So ibi tí n bá ti rí ọmọ party mi tí ò ṣe dáadáa, máa sọ̀rọ̀ náà. Kí lè kàn mí? Èmi máa sọ̀rọ̀. Ele 15,000. Ṣé kí n wá débi kí n wá máa parọ́ fún yín, kájọ máa parọ́ fúnra wa? Ṣé mi wà náà ẹni tó mọ ọ̀rọ̀ pa? Mi ò mọ ọ̀rọ̀ pa náà. Ṣé báwa la máa ṣe dáadáa? Ẹgbẹ́ wa máa ṣe dáadáa. Ó ní mo débi báyìí tí mo wá ranjú lójoojúmọ́. Ẹgbẹ́ wa máa ṣe dáadáa, ẹgbẹ́ wa máa ṣe dáadáa, a máa ṣe. Ẹ̀yin ò mọ iye ìgbà tí mo fi campaign bí ni. Olóṣèlú mélòó ló fún mi ní nǹkan, ló fún mi lówó? Ká ní bóyá owó tẹ̀ send tí àbẹ fún mi lówó, òun ló fi jẹ́ kí n máa ṣe bí wèrè bẹ́ẹ̀ lórí social media. Mo wá ń fojoojúmọ́ gbé pè sára, èmi ń gbé pè sára. Ẹ wá ní kí n má tó bọ́ ta bóyá aráàlú bá ń kan tó ń kanra, tó ń kanra mọ́ mi, tó ń ṣépè fún mi tọmọtọmọ. Ẹ ní kí n má tún sọ̀rọ̀. Èmi ò ní sọ̀rọ̀ òǹbo, máa sọ̀rọ̀ dáadáa. Ọ̀rọ̀ dá lẹ́nu mi ṣáká, ọ̀rọ̀ dá lẹ́nu mi o. Ò fọ́ Ọlọ́run búra, kò sẹ́ni lè dà mí dúró ń bìbà lẹ́nu ibi tá a gbé wà. Ẹ̀yin yẹn ti ẹ̀jẹ̀ pàìlẹ̀ rẹ̀ láti ẹ̀yin yẹn rántí náà, ẹ̀ ń tẹ̀lé lórí péjì mi láti last week. Ṣe mọ̀ láti last week, bọ̀dá Àdìsá ló ń ṣe gbọ́nkú gbọ́nkú gbọ́nkú. Bóyá kí ló ń ṣe lè, bóyá èmi gan ọmọ mọ́ lójú ni, kí ló ń ṣe lè lọ́jọ́ kókó lọ́wọ́ bí jókòó sí, lọ́wọ́ bí jókòó sí. Èmi ọmọ olówó lọ́jọ́ kó jọ. Irú ọjọ́ kìíní bẹ́ẹ̀ yẹn, ìjọ Sunday, èmi àti ẹ̀, ìjọ Sunday, ṣe mọ̀ Sunday yẹn máa ń fi ráyè, mi ò fi bẹ́ẹ̀ ṣe kínní. Àná báyìí la dé láti ṣọ́ọ̀ṣì, láwọn jẹun gbò jẹun tán báyìí ní mi ti kọ̀wé báyìí ni kò má yìí lọ jókòó. Èmi náà kàn ṣe é mọ̀ táìmù tá a máa ń ṣe tùmẹ̀tùmẹ̀, tá a máa ń fọwọ́ jára wa, tá a máa ń fọwọ́ jára wa yìí. Gògòkè wà bá mi, kò wá bá mi lórí bẹ́ẹ̀dì. Èmi yára sun oorun tèmi, mo sùn. Nígbà mo jí báyìí tá a jẹun tán, mo yára tún sùn. Ẹ bá mọ nǹkan tí mo ṣe, mo wá gbé pílò sáàrin méjì. Gbọ́ lọ jókòó kó o sùn, lọ sùn sọ̀hún, lọ sùn sọ̀hún. Ẹ̀yin ẹ rí mi, ẹ̀yin èèyàn mi, Ọlọ́run á fún yín lákọ̀ọ́ṣe, Ọlọ́run máa fún yín lákọ̀ọ́ṣe. Ó ti yé yín. Wọ́n lọ sùn kó jókòó sọ̀hún, sùn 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 kó sùn sùn. Àní àló ní ẹ get out, get out you. Mo ní kí ni, kí ló ń ṣe lè? Go and sit down, go and sit down, go and sit down. Kíní kan rẹ̀ kẹ̀rẹ̀ rí nǹkan kan tọkọ mi ò lè bá mi wàláì kẹ́ ẹ̀ kú, kò lè fóúnjẹ báyìí jà pé máa jẹun. Torí èmi tí mo ní àwọn oúnjẹ burúkú yẹn lọ́wọ́, ọbẹ̀ gidi wà ńlẹ̀, ọbẹ̀ gidi, ọbẹ̀ gidi tó dọ̀ṣọ̀ mi tí máa bọ̀ ẹ̀wà báyìí, tí máa fẹ́ máa bẹ̀ fọ́, máa fẹ́ wá sẹ́gbẹ̀ẹ́, máa fẹ́ máa fi irú àárọ̀ ìsìn dòdò àtẹja. Kò ń ṣe àwọn ẹja kínní o, kúrókà gidi, ẹja kúrókà tán ti yí láta, kúrókà dòdò tí wà ń bẹ̀, ẹ̀wà tí wà ń bẹ̀. Ẹ̀ ó ti gbé e sẹ́gbẹ̀ẹ́, àti fi Chinese tea sẹ́gbẹ̀ẹ́. Ó dijú tó fi jẹ́ tán ni tó ṣẹnu. Mo ní wọ ìwọ sọ pé ò jẹ, ó jẹun. Ní à ń ṣe tèmi ní pípò sọ pé ò jẹ. Èmi ọmọ ẹ̀gbá mọ́lì ṣàbí lálẹ́ ní ìsìn, àmàlà láfún ni máa rò wá ṣe ewédú, ewédú, ewédú tèmi kẹ̀rẹ̀rẹ̀. Mi ò léwédú ní ewédú ní ewédú mi máa ń fresh ni ewédú. Ẹ bá ti ṣàmàlà láfún o, kò ní jẹ́ pẹ̀lú ọ̀ràn tá a ti dí tọ̀, ẹ̀ràn tá a ti dí tọ̀, tá a yí láta tó ti ṣe báyìí. Àwọn pọ̀nmọ́ mi wọ́n yẹn máa ṣe rè. Àwọn pọ̀nmọ́ mi, àwọn pọ̀nmọ́ onígbéraga yẹn, èyí lèmi máa nì. Èmi ọ̀pọ̀nmọ́ onígbéraga, wọ́n ọ̀pọ̀nmọ́ mi ṣe máa ṣe rè. Gbogbo inú ẹran tí ó ti gbá ta tọ̀, ó yá fà àmàlà láti sọ pé àmàlà láfúlà ní àbámàlà dúdú. Èwo ló fẹ́? Èwo ló fẹ́? Àmàlà dúdú tèmi kẹ̀rẹ̀rẹ̀ kí ni máa ń ṣe àmàlà Èlùbọ́ tó kàn fàmà. 15,000. Ṣé o máa jẹun? Ṣé o máa jàmàlà bí ká ṣe wíìtì àbí òní ká ṣe ń bẹ̀? Àmàlà láfà àbàwà àbẹ́lùbọ́ ọ̀gẹ̀dẹ̀ méjèèjì ni mo ní. Onílùbọ́ ọ̀gẹ̀dẹ̀, mo lélùbọ́ láfú, mo lélùbọ́ iṣu, iṣu ọ̀ríjínà, gbódò ọ̀ríjínà tó kàn fàmà. Nígbà ọkùnrin bá tẹ̀ máa fi hàn ṣakọ, àjọkùnrin yé wa, àwọn ọkùnrin yé wa tó jẹ́ pé àwọn obìnrin wọn ò ń tọ́jú obìnrin, wọn ò mọ ọkọ tọ́jú. Àwọn obìnrin yé wa, tẹ́ ẹ bá wà ń bí ẹ ṣe pé ẹ bú mi, kí lẹ fẹ́ ṣe fún mi? Àwọn obìnrin yé wa, wọn ò mọ ọkọ tọ́jú. Ṣáwọn tó yẹ wò èyí tó bá lọ kí wọn lé, tíyàwó ẹ̀ bá bomi fún ẹ, wàláì onílọ́ọ̀kì bóyá orí wọn ò ń fúnyàn lómi mu, ebi apá, ebi apá. Kó o bá wọn ṣeré dalẹ́, wọn ní fún ẹ lóúnjẹ, bí máa pa ẹni á tẹ wò báyìí, wọn máa wò ẹ báyìí ni. Àwọn ìyàwó yé wa, àwọn obìnrin wọn yẹn ni o. Torí ẹ ló fi jẹ́ pé àwọn Ẹ̀gbá máa ń gbọ́kọ, a máa ń gbọ́kọ mọ́ wọn lọ́wọ́ dànù ni pé kí ló ẹ mọ̀ pa sí mọ́ra wa. Tí kọ́nù wọn bá fi ṣeré wá tó ṣe gbèrègbèrè wá sábẹ́kúta báyìí, àwọn ọmọ Ẹ̀gbá yẹn, àwọn ọmọ iye wa yẹn, àwọn ọkùnrin wọn, wọ́n bá ti ṣe gbèrègbèrè wá sọ́dọ̀ wa báyìí, ẹ get, wọ́n ti ṣeré gbèrègbèrè wá sọ́dọ̀ wa, tó ń wá sọ́dọ̀ wa yẹn báyìí, tó bá fi lè lọ fẹ́ kọ́nù wa, àwọn Ẹ̀gbá la máa ń gbọ́kọ mọ́ wọn lọ́wọ́. Àwọn obìnrin yé wa yẹn, kí lẹ fẹ́ fi kún? Àwọn Ẹ̀gbá la máa ń gbọ́kọ mọ́ wọn lọ́wọ́. Àwọn amọ̀ iye ọkọ gan, àtọ́jú ọkọ wa. Àwa táà ní ìbéèrè pé ṣọ́kọ wa mówó àbí ìmúwò wa ìjọba kí ló kàn wá? Ẹlẹ́hùn, àwọn ọmọ ẹ̀gbọ́n òun ṣe bẹ́ẹ̀ yẹn. A máa tọ́jú ẹ̀, a máa fún lóúnjẹ, a máa tọ́jú ẹ̀ dáadáa. Èmi tí mo lè ṣéǹgì bẹ́ẹ̀ ṣíìtì mi lẹ́ẹ̀mẹ́ta nítorí bọ̀dá Àdìsá lọ́sẹ̀ kan. A máa ṣéǹgì bẹ́ẹ̀ ṣíìtì mi ni, wọ́n máa ṣéǹgì, máa ti fi gbogbo ilé àti máa ta sánsán lè ń ṣe kinní kan. Ẹ̀yin èèyàn, ẹ ti mọ reason tó fi ṣe kinní yẹn fún mi. Ẹ̀yin tẹ́ ẹ mọ ṣó yẹn, ó yẹ yín nà nǹkan tó yẹ mí. Lọ́jọ́ kò, go and sit down, go and sit down, go and sit down. Ó ṣe gbọ́n kú èmi náà gbò bóyá ṣe gbọ́n kú èmi náà ṣe gbọ́n kẹ́ sí i. Kí ló ń ṣe ẹ́? Àwọn ta ló fẹ́ máa ṣe yẹn fún? Ẹ rí èèyàn kan ló dúró yìí, mọ́tò ẹ̀ bó ṣe dúró re tó, ó dàbí pé kò lè po ni. Ó ń wẹ́ni máa àwọn staff mi ti rẹ́rìn dànù. Tìdúkà bí ọdún wọ́n ní bẹ́ẹ̀ ni Ẹ̀gbá gbalégbọ̀nà, bẹ́ẹ̀ ni Ẹ̀gbá àwa gbalégbọ̀nà, kí ló kàn wá? Ẹ̀rí èmi ọmọ olówó òdùrú ajífẹ́pẹ́ ṣeré, èmi ọmọ òwò ajímúdà. Aráàlú òrànrò àwọn ìmẹ̀nu kú òun tó wú o. Alátẹnumọ́ yìí ni ọkọ mi á ní ọ̀rẹ́ kú ti sú mi, alátẹnumọ́ òṣì, useless woman ni. Bẹ́ẹ̀ náà ni mo ṣe useless nìyẹn tí mo yí ọmọ dáadáa, ọmọ mẹ́rin mo yí fún ẹ, ọmọ alálùbáríkà. Mo ṣe useless, mo useless náà, ọmọ mi ń sòyìnbó pọnranpọn bẹ́ẹ̀ yẹn. Mo useless náà, ọmọ mi fine bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé mo useless? Am I useless ma? Ẹ bá mu, bá mu, bá mu. Ṣé mi useless bẹ́ẹ̀ yẹn ni mo bí àwọn ọmọ tó fine bẹ́ẹ̀ yẹn? Gbogbo èèyàn máa ń sọ bá mú kí yẹn kí mi lójú mi á pọ̀. Ṣé mi bá useless ni mo bí àwọn ọmọ tó fine tó bẹ́ẹ̀ yẹn? Ẹ get. Ah ah, ìyálóde wọ́n ní àwọn tí mo secret mi. Ah, ẹ no, ẹ̀yin ṣe rí, ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ síbi tó gbé wà. Ohun tẹ́yìn Ìjẹ̀bú ní, ẹ̀yin Ìjẹ̀bú obìnrin, ẹ gbáfẹ́ ẹ mọṣẹ́ ṣe, ẹ gbáfẹ́ ẹ mọṣẹ́ ṣe, kò yé yín bọ̀ bẹ́ẹ̀ ṣe lówó tó ẹ̀ ń tọ́jú ọkọ yín, ẹ kò yé yín, ẹ̀ ń tọ́jú ọkọ yín. Ọlọ́run, ẹ̀yin Ìjẹ̀bú, ẹ̀yin kàn máa ń ṣe bíi pé ẹ gbáfẹ́, ṣé kò yé yín bọ̀ ẹ̀ ń bọ́kùn, ẹ̀ ń bọ́, ẹ̀ lè fowó yín bọ́ ọkọ yín ṣeré, ẹ̀ ń fowó bọ́kọ ṣeré náà. Ó pè yín kẹ́ ẹ lọ fẹ́ àwọn ọmọ ìsàlẹ̀ ẹgbẹ́ yín, àwọn tí ò táyé wọn ò mú. Yes, ẹ̀yin Ìjẹ̀bú, ẹ máa ń láìka àwọn ọkọ yín kan, ó ti yé yín. Ẹ̀yin obìnrin Ìjẹ̀bú, ẹ̀yin ẹ má fẹnu sọ̀rọ̀ tó lẹ́yìn Ìjẹ̀bú pọ̀ bíbà tí mi dẹ̀ fẹ́, ṣó ti yé yín? Ó yẹ kẹ́ yé yín nà.
Ẹ̀yin Ìjẹ̀bú lẹ́yìn ẹ máa fẹ́ ṣọkọ lórí ọkọ yín nìyà. Ẹ̀yin Ìjẹ̀bú, yes, ẹ̀yin lẹ́yìn máa fẹ́ ṣọkọ. Ẹ̀yin obìnrin Ìjẹ̀bú, ẹ̀yin lẹ́yìn máa fẹ́ ṣọkọ lórí ọkọ. But lọ́dọ̀ àwọn Ẹ̀gbá, màmá gbọ́ tọkọ láṣẹ, tọkọ láṣẹ, ìyá rí sí tọkọ láṣẹ, ìyá rí sí tọkọ láṣẹ. Ó fún ẹ lówó, kò fún ẹ lówó, ṣáà máa forí tì í. Òun ló fi jẹ́ pé Ẹ̀gbá tiwa, a máa ń kó Ọlọ́run obìnrin kí ló jẹ́ kókó. Àwọn ò mọ bọ́mọ ṣe ń ṣe. Ẹ̀yà lọ bá bàbá yín kó lọ gbowó oúnjẹ tó ti wọnú yàrá. Ó yá, jẹun jẹun gan ọkọ mi. Ẹ jẹ́ ń lọ bá, ẹ jẹ́ kí n lọ bá bàbá mi. Má lọ bá bàbá yín, ó fi bàbá yín lẹ̀bẹ̀ yẹn, jẹ́ àṣà ìfilẹ̀, jẹ́ kó má ṣe tirẹ̀, jẹ́ kó má ṣe tirẹ̀, kó o fẹ́ jẹ, kó o fẹ́ èrò ro fẹ́ gbà, èrò ràn pé kó mú á léwé. Ẹ ó yá gbà, ó yá gbà, ó ṣe ọkọ mi, tètè máa lọ, máa lọ, máa lọ, máa lọ, má lè ti léwe o, má lè ti, má lọ bá bàbá yẹn o, má lọ dá bàbá yẹn láàmú o, torí à ń fẹ́ káṣírí ọkọ wa tú. Ọlọ́run, ọmọ ìgbà láyé tó bá kú, gbogbo nǹkan a máa ń dúró tọkọ wa gidi ni. Gbogbo nǹkan wo kọ́kọ́ ẹ yẹn kó má fẹ́ràn ẹ̀, kọ́kùnrin yẹn má fẹ́ràn ẹ̀. Ẹ̀gbá, Ẹ̀gbá, Ẹ̀gbá ni nǹkan táwa ní nìyẹn. Gbàgbé ẹ wò kọ̀ǹfà máa mú gbá fún yín yẹn, torí yẹ gbogbo àwọn obìnrin yé wa yẹn, ẹ lè bẹ́ mi gbá draw, ẹ lè bá mi gbá draw o. Bínú bá bí yín, ẹ lọ fẹ́yàwó fún brọ́dà yín, kẹ́ni kó má fẹ́ mi, kó má tẹ̀ máa mú kó lọ fẹ́ kan nù yín. Ebi apá mọ́nàmọ́ná sí la ẹni tí ò lè finú ẹ̀ ṣeré, tí ò ní fún lóúnjẹ, wọ́n ò ní fún lóúnjẹ. Wọ́n ní fún lóúnjẹ. Èmi ló fẹ́ máa bá, èmi fẹ́ máa bá fi ṣe competition. Bọ̀dá Àdìsá mọ́ mi lójú, èmi náà mọ́ lójú, ojú ẹ̀gbẹ́ kan ló fi ń wò mí kọ̀rọ̀, èmi gan fò. Ah, èmi people, èmi people, èmi people, èmi ọmọ olówó òdùrú. Wọ́n ní no bàbá ó ná wọn dàbọ̀ láti ṣe wọ́n sọ́dọ̀ àwọn lẹ́ẹ̀kan lóṣù, ó ti ẹ̀ ṣe ìṣirí lóṣù, kò ní wá bá yín mọ́. Ẹ̀yin ẹlẹ́ẹ̀kan lóṣù ẹ̀ gbà ká mọ́. Ẹ̀yin arúgbó tẹ́ ẹ wá fọmọ kékeré. Ìgbà tèmi àti bẹ̀rẹ̀ Àdìsá tí ò sí nǹkan kan bolẹ̀ wà ń gbà yẹn, ẹ wá fẹ́ fi, ẹ fẹ́ fowó òlu òyìnbó, ẹ fẹ́ fi gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Ìyálóde, ẹ fẹ́ fowó òlu òyìnbó gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Ẹ fẹ́ owó nọ́ọ̀sì, ẹ kówó nọ́ọ̀sì jọ, ẹ fẹ́ fi gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Kò lè ká, kò ká. Ẹ̀mí wọ́n gbé Tinúkẹ́ bí ọdún, ẹ̀mí wo gbé èmi people, ẹ̀rí nǹkan, èmi èèyàn tó ń pè ní people rè, èmi mo wà ń bí Elizabeth Adémọ́lá Danjuma lórí YouTube, ó ní, "I'm in Nigeria living in Finland. I saw the Oyo State governor's brother came to buy a personal house here in Finland and the house is worth 3.7 million euro. They are corrupt." Èmi ò tiẹ̀ mọ̀ gbé tẹ́ ẹ̀ sọ yẹn. Ẹ̀ Danjuma, ẹ̀ èmi ò mọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn. Ẹni tó bá mọ̀ nǹkan tẹ̀mí kàn mọ̀ ní pé Nikki, Nikki clear well done ma. Ṣé ní nǹkan tẹ̀mí kàn mọ̀ ní pé mo fi Ọlọ́run búra, gbogbo olóṣèlú tó jẹ́ nǹkan tó yẹ kó fi owó ìlú ṣe fún àwọn ọmọ ìlú, tí àwọn èèyàn wá ń pariwo pé, tó ń pariwo pé Tinubu ò dáa, tó ń pariwo pé gọ́vnà kan ò dáa, gbogbo ẹ̀yin tí wọ́n rán tó ẹgẹ́ intermediary láàrin ìjọba sí aráàlú, tẹ́ ẹ̀ ń fi owó yẹn ẹ̀yìn ẹ̀rì tara yín, lágbára Ọlọ́run ẹ máa jìyà, àwọn ọmọ yín gan á jẹ́ ń bẹ̀. Kódà kódà tẹ́ bá tẹ̀ rí òkú ilé òṣì náà tán máa ń kọ́ kiri o. Màámi wọn náà mo lówó òdùrú ọmọ ajíbọ́sì, bẹ́ẹ̀ ni wọ́n ní kí n má febi pa náà, mi ì febi pa ó jẹ àná yín gan mu náà. Mo sọ wípé kò lè finú ẹ̀ ṣeré, àná yóò lè finú ẹ̀ ṣeré. Irú àárọ̀ ní ìsìn Ọlọ́run ilé mi, ṣé wọn tó máa ọmọ tó ń lọ school lọ́dọ̀ mi máa jẹun náà, even ó ti mọ́ mi lára, àwọn òde ń oúnjẹ ilé mi. Ilé mi ó pẹ́ ju 8 o'clock, breakfast ready, breakfast, ẹ̀wà àti plantain, ẹ̀wà àti dòdò.
Ẹ̀wà àti dòdò àti ẹja. Kò ń ṣẹja kínní o, croaker dídín, croaker, croaker díndín. Ó ti tó bá fẹ́ fọ̀ gan, ó máa tún á ní ẹ bá mi bẹ̀ fọ́ sí o, but fúnra ẹ̀ nínú òun, ó ní òun ò fẹ́ jẹ́ ẹ̀fẹ́ má fẹ́ fọ́ sí o, torí mọ̀ pé máa fẹ́ fọ́ sí o, ó máa kó fi complete ẹ̀. Dòdò tó ti wá, ọ̀gẹ̀dẹ̀ tó ti wá lẹ́ǹsìn ni ẹ mọ iye ọ̀gẹ̀dẹ̀ tá a mẹ́ta ẹ̀gẹ̀dẹ̀ yẹn 2,000 ní mara tẹ̀lé ọ̀gẹ̀dẹ̀. Ìyá tó ń gbé ọ̀gẹ̀dẹ̀ fún mi lọ́gẹ̀dẹ̀ ti dé, ọ̀gẹ̀dẹ̀ ti wálẹ̀, ó ní 1,000 lára lánàá, six lára lálẹ́ àná ládín láàárọ̀ yìí, 1,500, 15,000. So kí lẹ fẹ́ máa sọ fáwa? Ó ń jẹun. Ọkọ mi ò bá mi jáde pé ó ń jẹun, ó lè máa wú sí i, bọ̀ ó máa jẹun. Ó máa jẹun, á wú sí i tibítibí là á ṣe. Èmi ò pé mo dẹ̀ mo kí ló ń ṣe ni. Tó bá jẹ́ tíì tó ń sọ yẹn, wàláì máa bẹ́ẹ̀ kú tó sùn tó máa ṣe fún mi. Bẹ́ẹ̀ ni kí n ṣe ọmọ Ẹ̀gbá lè mi, ọmọ Ẹ̀gbá lè mi. How can you just àwọn obìnrin side wọn, ṣẹ́rọ́ ọmọbìnrin side wọn tó bá fi ń ṣe dáadáa, bóyá Ẹ̀gbá níyà ẹ̀, bóyá kò ṣe ọmọ obìnrin tó bá ṣe dáadáa tó jẹ́ bóyá wọ́n miss, bóyá bàbá àti ìyá kan miss, tó bá jọmọ side yẹn, bóyá kí ìyá ẹ̀ kó jọmọ olùbòmí bò, tó bá yẹ pé bóyá èmi ṣe jọmọ yẹn, tó jẹ́ pé àti ìyá mi àti bàbá mi tó jẹ́ ibẹ̀ mo ti wá láyé, wọn ò fi ṣèkà. Kí ni wọn ò fi ṣèkà tọkùnrin wọn gan? Ẹyẹ kan fẹ́ ṣe ìyàwó ilé, ẹyẹ ń pa ilé àwọn ìyàwó ilé, wọn wá fẹ́ ṣe kínní. Tó bá ti ń ṣe ìyàwó ilé, wàhálà ikú ìyàwó ilé pé 50 kẹ́ ẹ pé 30 kẹ́ tó tẹ̀lé ráyé lẹ́yìn tó máa fún yín lówó ìyàwó ilé báyìí. Èyí tó bá pọ́n group yín yẹn lé, ó pọ́n yín lé, ó pọ́n group yẹn lé. Ọlọ́run, èyí tó bá pọ́n lé wá fún 200. Bówó ṣe burú sí, wọ́n sì ná ₦20, máa mú ₦20 báyìí, wọ́n á fi sínú abọ́ ìyàwó ilé ìyẹn ní side wọn yẹn. Ọlọ́run mi ṣeré, wọ́n ń ṣe lọ́dọ̀ wọn nìyẹn. Ṣùgbọ́n tí má gbé, tí má dó síwájú báyìí pé owó ìyàwó ilé, wọ́n á kọ́kọ́ wò òkè bá, ah, elérinjà, wọ́n máa ń dá owó padà ní one bay 1,000, ó kéré 1,000 owó lẹ̀. Ẹ fún lọ àwọn owó kókó lọ kárùn lọ, mówó gidi. Ẹgbàá lè mi máa fún mi lówó gidi. Adéwájẹ wa wàá múná ₦20 sí mi, máa sọ pé ó yẹ fi para, ó yẹ fi pa body yín, kẹ́ dá padà sápò yín. Iná fún lówó kókó lọ kárùn lọ. So atọ́kùnrin àtobìnrin wọn bọ́n ṣe ń ṣe lọ́dọ̀ wọn nìyẹn. Ẹ bú mi, èmi. 15,000 ṣe bẹ́ẹ̀ ti ní kíní. Bí bọ́dà yín bá ṣe tí ní mí lára sínú ilé, èmi náà máa ní yín lára, má bá yín pò. Ẹ mọ̀ mi bí wọ́n sọ fún yín pé mo gbá pò tí bò bá ti ní mí lára náà máa finá mọ́ fíná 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 àdáadáa mọ́ òun bẹ́ lẹ́nu alágbẹ̀dẹ àjímọ́nù. Báwo lẹ kọrin ẹ̀? Báwo lẹ kọrin ẹ̀? Cecilia Fagbemiro, báwo náà ṣe kọrin? Èmi pípù. Èmi ọmọ olówó odò, ará ọ̀run rọrùn ẹ láìkí ẹ̀rìn gétí mi. 2,000 ni tó bá ra púpọ̀, tó bá ra tó pọ̀. Mo ní over 20 designs. Tó bá ra tó pọ̀, 2,000. Tó bá ra púpọ̀, 2,500. Bó ṣe wà yìí, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra yìí, ẹ lè mix ẹ o, ẹ lè mix different design, but pé wàá fẹ́ rẹ ọkàn, má mú 2,000 wá o. Ó fẹ́ ra mẹ́ta, má mú 2,000 wá. Cecilia Fagbemi ó ní, "What did I know?" Kí lẹ fẹ́ sọ? Ó dàbí pé ọmọ Yewa nìyẹn, ó jó wọn gan, ó ń jó wọn gan, àwọn ọmọ Yewa. Ẹ̀yin ìyá ọkọ mi, ẹ̀yin tẹ́ máa fún mi lówó yẹn, tó bá wù yẹn ètì mi lọ́kàn mi. Àwọn tó wà lóyìnbó wọn yẹn, wọ́n máa ń rajà lọ́wọ́ mi o. Wọ́n á níyàwó mi, gbogbo ẹ̀yin ìyá ọkọ mi tẹ́ máa ń rajà lọ́wọ́ mi yẹn lè ẹ lọ fún wọn, ẹ lọ rajà lọ́wọ́ wọn lóṣòdì. Ẹ má bàa mi rajà.
Ẹni mo ẹ bú mi, èmi gan ràn yín. Ó yẹ kébì máa sọ̀rọ̀, ó yẹ kí n máa gbèpè lórí social media káyọ̀ máa ẹ rí eléyìí nìsín. Tẹ́ ẹ bá rí èpè burúkú ńláńlá ni o. Tó bá mi lè comment lórí Facebook ni o, mo kàn lè share, mo lè post, but mi lè comment. Wọ́n dé wá sórí post mi, wọ́n dé máa ṣe ìpè ńláńláńláńlá. Tẹ́ ẹ bá rí lánàá Sunday, mi ò rí rárá. Mo fi Kristi bra máa rí bíi 15 tí wọ́n ti tag ọ̀tá mi bí èpè kọ́ máa ṣe show, wọ́n á dẹ̀ wá tag mi ń bẹ̀. Èpè burúkú ńláńláńláńláńlá ni o. Mi ò kí ló dé náà? Ṣé bàbá Tinubu ó bàbá yẹn ṣe nǹkan tó lè ṣe? Ẹ wọ́n máa ní ẹ olórí burúkú ọba ńlá yẹn, wúmọ̀ ọba ńlá yẹn, wọ́n tún máa pè, wọ́n á tún máa rọ̀jò èpè lé mi lórí láì kí ló dé náà? Ṣé ẹ rí mi bì kankan ni? So ẹ máa tún wá ẹ wá expect pé òkè tí n bá wá rí nǹkan kí n máa dákẹ́, kí n máa sọ̀rọ̀. Abẹ́ ń ṣí, abẹ́ ń ṣí. Àwọn tá a lè ń bá wí, ta ni set yín bíbà? Abẹ́ ń ṣí. Ẹbí máa sọ̀rọ̀ mi ìṣe ní sọ̀rọ̀ báwo? Ẹnu mi máa fi kọ́ méje, ẹnu mi ni máa fi kọ́ méje. Mi ní sọ̀rọ̀ báwo? Wọ́n ṣé ọmọ iná gbé ṣépè àbẹ́ ẹ̀yìn náà gbé ṣépè? Kọ́ máa gbé mi ṣépè lójoojúmọ́, ẹ máa expect pé kí n dákẹ́, kí n má sọ̀rọ̀. Ẹ bó ṣe easy àti dákẹ́ nìyẹn, bó ṣe ń dákẹ́ má sọ̀rọ̀ nìyẹn. Bóyá mo bá yín jẹ́ nú ẹ̀, mo bá yín jẹ́ nú ẹ̀, kò yẹ kí n bá bọ́ sa sọ̀rọ̀. Tó bá jẹ́ ohun tó tọ́ sí mi, tẹ́ ẹ ti mú tèmi lé mi lọ́wọ́, ṣé mi ní defend? Mi ní máa defend náà, má máa defend náà ni, àwa máa sọ̀rọ̀ yín dáadáa náà ni. Ṣùgbọ́n mi bá yín jẹ́ nǹkan kan, mo tún ń gbè pè ẹ wá ní ń dákẹ́. Ta ló ń dákẹ́ irú ẹ̀? Àbí kí n fẹ́ gbogbo fúrọ́ yín síta? Ẹni tí bá ti rí tó ṣe nǹkan kan, èmi máa ẹ gbàgbé wèrè. EFCC ló máa yanjú ẹ̀. Bí n bá ti ráṣìírí anybody bá EFCC mo ń gbé lọ petition tọ́n bá ti gbé, tí bá rẹ̀ ti kọ petition ẹ̀ báyìí, máa ti post ẹ̀ sórí social media. Ọlọ́run fi social media ó fi ké mi gan. Máa post ẹ̀ sórí social media. Ẹ rí ní ìsẹ́wó Very Dark Man, ẹ gbàgbé ẹ Very Dark Man. Nígbà tí èèyàn kan rò pé òun lówó lọ́wọ́, òun lẹ́nu ọ̀hún léèyàn, àwọn èèyàn pọ̀ nínú church wọn, àwọn olówó wà ń bẹ́ẹ̀, kò sí wèrè. Gbogbo ọlọ́pàá yìí iná fi gbé dé Very Dark Man. Ní ìsìn kálukú máa mọ, ó máa mọ level àyà rẹ̀, torí everybody àwọn máa ṣe ọlọ́pàá máa gbé ẹ, ọlọ́yẹ kíní kan máa mú ẹ, kíní kan máa mú ẹ, kíní kan ẹ wàá lọ sẹ́wọ̀n ni. Nígbà èèyàn bá ẹni bá lọ ẹ̀wọ̀n tó bá tẹ̀wọ̀n dé, kí ló ti kù? Ó ti dé látẹ̀wọ̀n. Very Dark Man, bàbá tó bàbá olómi yẹn, wọn ò gbọ́dọ̀ rí tó bá tún gbómi kan síta, kó lómi iye ibì kan, kó lómi kinní kan, tán bá ra gbá, kó máa dúpẹ́ pé wọ́n tí ì ti ṣọ́ọ̀ṣì ẹ̀. Tó bá jẹ́ pé ńgbà tó ti bẹ̀rẹ̀ ariwo yẹn, kọ́ ti rọra pè sẹ́yìn, kọ́ ti rọra ṣe bọ̀, ẹlòmíà máa ṣe kandaka. Kò sí bí mi ò ṣe jẹ́, mo ní power, mo ní agbára, mo ní bí ó ti ń ṣe agbára yẹn. Ẹni tí ò ní ohun tó fẹ́ sọnù, àwọn kan àwọn ní tó fẹ́ sọ, wọn ní tó fẹ́ lùsì. Tí fóònù bá ṣì wà tán, ṣì ń rí ìtàn, ó ní 15,000. Torí náà máa lónílé gíláàsì òun sọ̀kúta, onílé gíláàsì òun sọ̀kúta. Sam Oyekwere, how are you ojàre lórí YouTube? Onílé gíláàsì òun sọ̀kúta. Ṣé irú bàbá Tinubu ẹ̀yàn ẹ máa defend Tinubu, máa wá defend ẹ̀. Any state governor tí máa rí pé bóyá nǹkan tó ń ṣe ó ń ṣe dáadáa, tí mo rí pé nǹkan tí governor yẹn ń ṣe ń ṣe dáadáa, wàláì máa bọ́ sá máa defend ẹ̀ tí èsì tó máa ṣẹlẹ̀. Ìwọ tó bá ti kówó governor jẹ, ìwọ la máa pariwo síta, túrútú la máa wọ́ ẹ. Tí n bá dẹ̀ ti ń rí kó o ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, máa ti máa kọrúkọ ẹ̀gàn, máa kọ́ fún ọ. Àwọn in fact, àwọn bloggers wọ́n á tún wọ́ ẹ túrútú. Kí ló kàn mí? Kí ló kàn wá? Kí ló kàn mí kan pẹ̀sí màtá?
Nígbà tó jẹ́ gbogbo àwọn tó jẹ́ àwọn oní print media aláfọwọ́yí, oní print nǹkan kan, everybody wọn, gbogbo media oríṣiríṣi ló ń kẹ́gbẹ́ jọ. Àwọn èèyàn kan ń kẹ́gbẹ́ jọ náà, wọ́n ń ṣẹgbẹ́, wọ́n ń ṣẹgbẹ́. Mo fọlọ́n búra, bí mo ṣe wà yìí, tí n bá ní kinní kan Nàìjíríà báyìí pé wọn kò jẹ́ kinní, à lọ dẹ́gbẹ́ international group lẹ̀. Mo fọlọ́n búra, máa lọ dá international group lẹ̀ tá a máa kó bọ́ anybody tí ò sí tó máa ṣẹlẹ̀, táwọn lọ́ọ̀yà wa ti wà ńlẹ̀. Èmi àwọn lọ́ọ̀yà wà ńlẹ̀. Ṣé ẹ mọ àwọn tó wà lórí platform ìṣá? Àwọn lọ́ọ̀yà wa, international lawyer anywhere, international police ń wò mí bíbà. Ṣàròpọ̀ yín sì ni? Ṣé mo yẹ police tó ń wò mí? Tẹ́ bá mọ irú àwọn nǹkan tí èmi bí mo kéré, táwọn tí mo ti sign láyé mi, tó máa pè mí, tó máa béèrè question lọ mi, tí máa dáhùn. Tẹ́ bá mọ iye ìlú tó ti ń pè mí tí máa ń sàn, wọ́n máa béèrè question, máa dẹ̀ dáhùn ló. Tẹ́ bá mọ nǹkan tó ń béèrè lọ́ mi nípa Nàìjíríà yìí, wọ́n á béèrè question, máa dẹ̀ dáhùn. Tẹ́ bá mọ email tí mò ń dáhùn, wọ́n á béèrè question, máa dáhùn. Èmi máa ń sọ fún yín bí mo ṣe wà. Ọba Elizabeth lórúkọ mi. I'm a voice, mo ní voice. Ẹ gbàgbé ẹ, mo ní voice. 15,000. Àwọn èèyàn tó ń tì mí, àwọn èèyàn tó ń bú mi, àwọn èèyàn tó ń ṣèkà fún mi, àwọn èèyàn náà ló tì mí débi tí mo dé. But you will never see me. I will never descend so low to come on this platform to rise pé ẹ wà àwọn tó ń bá mi sọ̀rọ̀. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. But lórí platform tí mo wà níbi ọba, àfi tí n bá jẹ́ orúkọ Baálé Elizabeth yẹn mú, orúkọ tí mò ń jẹ́ lórí YouTube, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀. Mo ti gbé jáde rí, mo sọ fún yín, mo níjọ́ táwọn YouTube bá mi ṣe meeting, mo ti gbé rí, mo ti fi wọ̀nyí, mo screenshot, mo tún fi wọ̀nyí. Kò ń ṣe kíní, òyìnbó ló bá mi ṣe meeting. Àwọn mẹ́ta, òyìnbó mẹ́ta ló bá mi ṣe meeting. Ẹ ẹ̀dẹ̀ lè mọ nǹkan tí mo ṣe lórí YouTube tí Jésù máa fi pé tó máa fi dé. Nobody, none of you will know, because wọ́n mọ̀ pé mo lè, wọ́n mọ̀ pé I'm capable of doing it. So kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ìwọ tó bá gbé pẹ́ lórí platform tí má lò ṣe nǹkan tí ò tó má lò ṣe nǹkan tí ò dá, kó fúnra ẹni kó lọ ṣàtúnṣe bẹ̀, fúnra ẹni kó ṣàtúnṣe. You can prove yourself pé kò rí bẹ́ẹ̀. Bọ́ pé kó wá kó Ọlọ́run kò ń ṣèmi ọba ní Elizabeth mọ̀, kò ń ṣèmi Ọlọ́run. Ẹ gbàgbé ẹ, ẹgbẹ́ ọ̀rọ̀ Nàìjíríà sẹ́gbẹ̀ẹ́ kan, kò ń ṣèmi ọba ní Elizabeth mọ̀. Ẹ mọ̀ pé níbi tá à ń sọ̀rọ̀ ìyá, àwọn èèyàn kan máa ń wá wa rí, wọ́n wá wa rí. Òun ló fi ń jẹ́ pé àwọn kan wọ́n fi tiwọn, àwọn lè náà fẹ́ fi gba nation, àwọn lè náà fẹ́ fi ṣe kinní kan, àwọn lè náà fẹ́ fi ṣe nǹkan kan. Wọ́n máa kọ oríṣiríṣi ń pààyàn, wọ́n lè náà fẹ́ fi ṣe nǹkan kan. Ṣùgbọ́n ẹ gbàgbé bí mo ṣe kéré yìí tí mi ò jẹ́ nǹkan kan, ohun tí n bá kan ti nípa ẹ, òun lọ́n ti ẹ nìyẹn. Ẹ gbàgbé wèrè. Mo kúrò náà ẹni tí èèyàn lè dẹ́rù bà nílùú. Tó bá ti ṣe nǹkan tí ò dáa fún lù, a máa sọ, a máa sọ, a máa sọ. Ẹ máa máa ṣe àwọn nǹkan, ẹ máa máa ṣe àwọn nǹkan. Àwọn kan wà níbí báyìí tó yẹ pé èèyàn kàn máa rí, máa wò yín, máa kàn ṣe bí parí ni. Nínú àtàwà tájọ wà Nàìjíríà tó jẹ́ pé Nigerian representative tí mo mọ̀, when I saw their list, àjù mẹ́rin lọ. Àwa táwa bẹ́ẹ̀, àjù mẹ́rin lọ. Àwọn tó dẹ̀ kù tó jẹ́ pé méjì tí mo rí nu wọn gan, àwọn former kìnnì kan ni tán ti dìjọba mú rí. Former ni wọ́n méjì wà ń bẹ̀. Mi ní sọ former nǹkan tán jẹ́. I saw their name there, mo wò former. Kẹ́ lè lọ mọ̀, èmi nìkan ṣó lọ́mọ Yorùbá, èmi nìkan ni Yorùbá tó wà ń bẹ̀, and I'm the only woman tó wà ń bẹ̀. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún mi anywhere. Ọlọ́run ti bá wa dàgbáyé mu, Ọlọ́run ti bá wa dìímú nìyẹn. Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe fẹ́ anybody. Ọlọ́run ti bá wa dàgbáyé mú, Ọlọ́run ti dìímú fún mi.
Ọlọ́run ti ṣàánú mi, Ọlọ́run ti jẹ́ kí n bá àánú pàdé níbi ọ̀rọ̀ yìí náà ni, torí àwọn nǹkan kan mi ì lè ṣe. I won't do it. Báwo bá ṣe rí ni máa sọ. Tí má dẹ̀ sọ̀rọ̀, I will defend it. I will defend anything tí bá sọ. I will stand by it and I will defend it. Màá torí màá ti ní fact mi lọ́wọ́ bó kí wọ́n ṣáà máa ṣe ẹ kí wọ́n á perú mi pé kí ló sọ, kí ni ẹ kí n máa fọ ènìyàn etí for what? I will stand by it and I will defend it. Torí náà, ẹgbẹ́ yín tó yẹ pé gọ́vnà máa ránṣẹ́, Tinubu ránṣẹ́, ẹ̀yin commissioners, gbogbo ẹ̀yin tó fi nǹkan ìlú rán, tó ní kẹ́ ṣe fáwọn ìlú, gbogbo yín pátápátá yẹn, very soon àṣírí yín máa ibi báyìí máa lè sí orúkọ yín tí ẹ lè ṣe nǹkan kan fún mi. Ẹ lè ṣe nǹkan kan, ẹ lè ṣe aláìkú kékeré, ẹ lè fi pa mí. Ká máa sọ pé kéèyàn kú pátápátá, ẹ lè ṣe nǹkan kan fún mi, àfi tẹ́yìn fúnra yín bá fẹ́ fẹ̀mí ara yín di. Èyí tó bá jọ́kùnrin, kó fẹ̀mí ìyàwó ẹ̀ di, kó fẹ̀mí ara ẹ̀ di. Èyí tó bá jóbìnrin, kó fẹ̀mí ara ẹ̀ di, kó fẹ̀mí ọkọ ẹ̀ di, kó tún fi tàwọn ọmọ ẹ̀ di. Ẹ̀yin ìka ọ̀jẹ̀lú olè yìí, wọ́n ń bú Tinubu, ẹ̀yin kan lẹ́dẹ̀ ń gbowó, ẹ̀yin lẹ kówó òlù sápò. Wọ́n ń bú Tinubu, ẹ̀yin kan lẹ kówó òlù sápò náà. Ẹ̀yin kan lẹ kówó òlù wa sápò. Wọ́n ń bú Tinubu, ẹ̀dẹ̀ kówó òlù wa sápò. Wọ́n máa bú àwọn governors, ẹ̀yin kan lẹ kówó òlù yẹn sápò. Àwọn governors yẹn ti rán pé kẹ́ lọ ṣe nǹkan, ẹ̀ ní ṣe, ẹ̀ ṣe. Ṣé governor fúnra máa pín nǹkan fúnra ló fẹ́ máa ṣe nǹkan fúnra ẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ ti kówó sápò yẹn ń kọ́, ṣùgbọ́n ẹ̀yin kan lẹ kówó sápò. Wọ́n á ràn yín sọ́mọ ìlú ẹ̀ ní jíṣẹ́, ẹ̀ mú owó, ẹ̀ máa divert owó kiri. Ṣé ẹni káwọn ọmọ ìlú wa dákẹ́ kán máa wò yín? A ní senator mi láti ọ̀hún ti débẹ̀ báyìí, wọ́n ti lófà ẹ̀yà, kò tí ì ṣe project 1 million nínú ìlú ẹ̀. Ẹlòmíì gan nu wọn ò délu wọn, tó bá ń ṣe functions ẹ̀ nírí wọn bẹ̀, á wá lọ jókòó sí Àbújá. Rep mi kò ṣe nǹkan kan, wọ́n wà bẹ́ẹ̀ kiri ni, wọ́n wà bẹ́ẹ̀ kiri, wọ́n wá ń kówó wa, wọ́n ń kó ṣe é mọ̀. Ó yẹ kó máa ṣe project, constituency project yẹn, tó ń gbowó constituency project lọ́wọ́ wọn ní house yẹn every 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 month ní constituency kìíní wà ń bẹ, allowance wà ń bẹ, wọ́n ń gba constituency allowance. Kí náà fowó yẹn ṣe fún wa? Ẹ wá máa ní ká dákẹ́ ká máa sọ̀rọ̀. Constituency allowance ẹ, kí náà fi ń ṣe? Mo mọ̀ nǹkan tí mò ń ṣe náà, mò ń sọ náà. Gbogbo wọn tó represent wa, ẹni kó gbé iṣẹ́ wọn síta kárí wọn, most of them ò lè gbéṣẹ́. Bẹ́ẹ̀ la dẹ̀ máa rí ìmíì tó jẹ́ pé every week, every month ló máa gbé, ló máa launch project, project, project. Ibi tó lórí burúkú wọn tó tún gbé ń ṣe dé, tó lórí burúkú wọn tún ṣe dé, tó máa tún rẹ́ni tó ń ṣe, wọn á tún máa bàjá. Tó bá rẹ́ni tó ń ṣe, wọn á tún máa bàjá. Gbogbo orí burúkú tá à ń ṣe tó ń ṣe, ìsàlẹ̀ wa iná ló kún, South West ló kún. Ẹ lè dé northern side kẹrí gbogbo orí burúkú táwọn èèyàn wá ń ṣe kẹrí bẹ̀. Ẹ lè rí nǹkan tó bá ṣe la máa ná ṣe náà. Nǹkan tíjọba bá ṣe la máa ná ṣe. Bí mo ṣe wà lẹ́kọ̀ọ́ yìí, tí gómìnà Èkó yẹn ò bá ṣe nǹkan, màá ní kò ṣe, máa pariwo tí ò sí tó máa ṣẹlẹ̀. Kí náà fẹ́ ṣe fún mi? Kí náà fẹ́ ṣe fún mi? Ṣé mi ò campaign fún wọn ni? Ìgbà tí mò ń campaign fún wọn, tí mò ń lọ káàkiri, ẹsẹ̀ mi gan tún kán. Mo tún gbé ọ̀kadà ni mo tún fi ń ṣe campaign tí mò ń tẹ̀lé wọn kiri. Èèyàn kan máa ní mi ò rí nǹkan pé kínní. Ó dìgbà tá a bá rí iṣẹ́ wọn náà, ó dìgbà tá a bá rí iṣẹ́ wọn. Campaign lè tó ń bọ̀ 2027, ẹ gbàgbé wèrè. Èmi gan múra everybody yín sílẹ̀ ní mi ní dúró Nàìjíríà sẹ̀. Ìlú bíi tí màá dá sí ni mi ò ní sọ fún yín. 2027, mi ní dúró Nàìjíríà. Máa máa dábò everybody ní tí ò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, máa máa dábò yín ni. Ṣé mi tí mo lẹ́nu àbí mi ò lẹ́nu? Ṣé mo ní platform àbí mi ò ní platform? Wọ́n bá mi gé dànù. Wèrè kan tí ò ṣe dáadáa nùlù, Àwa dé 2027, á ní ká wá campaign, ká wá dìbò fóun. Ta ló ń dìbò? Ẹyọ kọ̀ọ̀kan, state by state, local government by local government, everywhere. Máa máa dárúkọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa gbé sí wọ́n ti wọ́n. Ẹ wò kọ́ ní kéèyàn mí nìyàn, mo mí nìyí. Tó bá ti tó time yẹn, mi ní dó Nàìjíríà, máa sá kúrò Nàìjíríà fún gbogbo yín ni, máa sá kúrò. Ṣé bó mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ mi gan, mo ti ẹ̀fẹ̀ kó lù mí, kó lé mi dànù nulẹ̀. After 2027, bóyá tó bá ní 2000 ìgbà ọ̀nà fẹ́ ṣe bẹ̀, after 2027, after àgbà yẹn, bóyá ó wá lè fẹ́ mi padà tó bá ṣì bá. Èmi mo mí nìyí gan o, olóṣèlú mo mí nìjù. Tó bá ní ẹni tí mo àwọn tí mo mí ní Nàìjíríà, olóṣèlú mo mí. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kìíní, ọdún kejì, ọdún 8 ni mo fi campaign fún APC tí mo máa pariwo. Àwọn èèyàn wọ́n wá rò pé APC fún mi lówó. Mi ò dẹ̀ gbówó lé APC, mi ò gba nǹkan lé APC. Ẹ expect kí n wá máa kí wọ́n máa tún ṣe nǹkan tí ò dá, kí n máa dákẹ́, kí n máa sọ̀rọ̀. You want to shut me up? Nobody can shut me up lórí social media yìí. Mi ì tí ì ronú tán, mi ò tí ì ronú tán. Tí n bá lè fara gba tú ọ̀tá ayé Buhari, tí mo fara gba gbogbo wàhálà yẹn, kó wá dc náà tí mo tún sì ń fara gbà lọ, kó wá di 2027, kó wá di pé àwọn wèrè kan wá jáde, mo á rà àwọn olórí burúkú kan jáde. Wàhálà ìkọ̀ọ̀kan ni gbogbo iṣẹ́ yín. Èmi bí mo ṣe wà yìí, mo ti ń gba information everybody yín. Mo fi Ọlọ́run búra, máa dúró tì í sẹ́. Gbogbo ohun tẹ́ ẹ ṣe, antecedent yín la máa gbé síta, antecedent yín la máa gbé síta. Ayé ìgbà ayé Concord lẹ máa pè ní ayé ìsìn. Ọ́fíìsì ibi tó ń ṣiṣẹ́ gbó, àwọn tí wá ti wà kiri káàkiri, olóṣèlú yà á ṣọ́ everybody. Àwọn bá ipò abẹ́ ń ṣì àwọn talẹ̀, àwọn lẹ́fẹ̀ẹ́ máa talẹ̀ shut ẹnu. Nobody can shut my mouth, nobody can shut my mouth. A ní ká ṣe nǹkan tọ́mọ tó máa múnú ọmọ ìlú dùn. Àwọn èèyàn máa ṣépè fún yàn. Àwọn ọmọ youth yẹn, àwọn ọmọ youth wọn máa ṣépè gidi. Tẹ́ bá rí kan lánàá Sunday báyìí, mo ti rò pé ó fẹ́ sọ̀rọ̀ gidi tó. Tẹ́ bá rí tí máa sọ fẹ́ yẹn pé mi ò fẹ́ gbọ́ ohùn, mi ò like ẹ máa send ohùn sí mi. Ẹ máa type nǹkan tẹ́ bá fẹ́ out, ẹ máa type ẹ out fún mi. Tẹ́ bá rí bọ̀bọ̀ yẹn, ọmọ yẹn, àjọ campaign fún, àjọ campaign látàyè Buhari wọ this time ni. Tẹ́ bá rí ohun burúkú tí ọmọ yẹn tó fi ránṣẹ́ sí mi láàárọ̀ àná, mo ti rò pé bóyá nǹkan kan ṣe, mo ṣe máa ṣí kíní ẹ̀ báyìí, mo kàn ṣí ni. Tẹ́ bá rí ohun tí ọmọ yẹn ń sọ ní àná sí mi. Kí ló dé náà? Mi ì mọ̀ ẹ́ rí, à ń ṣọmọ kínní, mi ò rí nǹkan kan, mi ò kékeré kínní. Ọmọ Ọ̀yọ́ State ni ẹ́, ọmọ Ògùn lèmi, Ògùn níyá mi, Ògùn ni bàbá mi. Bó dẹ̀ ṣe jẹ́ Ọ̀yọ́ State pé kínní párá tó máa dáhùn. Ó ní màmá, ó nígbà tẹ wá sí ọ̀dọ̀ àwọn tẹ pé orí burúkú NDA wá, torí tí ń gbà tẹ bẹ̀rẹ̀ sí pariwo tẹ NDA kan lórí social media o, torí tí ń lòun ṣe ọjọ́ ìwọ̀n o, lágbà tó ti tẹ̀lé kinní kan báyìí àtìgbà báyìí, kẹ́kọ̀ọ́ wo kan tẹ́pọ̀ dà o, kọ́ wo kan tí kinní kan dà o, bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yẹn ló bẹ̀rẹ̀ sí ṣépè fún ọmọ ẹ̀. Èmi ẹ̀yẹ náà kú jẹ́rìí mi, mo dá padà fún ni. Ìyá àti bàbá ò ní jèrè ẹ̀. Alóńsẹ ẹ̀yin wá ṣayé yín sìn, n bá má ṣayé mi, ayé ìyá ẹ̀ ní kì í ṣe ìyá ẹ̀ tó lọ, ìyá ẹ̀ tó fèlì lórí ọmọ ìyá ẹ̀ ní ayé ìyá ẹ̀ ní bá ṣe. Bóyá mo rán yẹ lóko dí ọ̀pẹ̀rò, kò ní dá fún gbogbo yẹn ń ṣí èrè. Máa gbé mi ṣépè, máa sọ̀rọ̀, ẹ máa ṣépè fún mi. Tẹ́ bá tẹ̀ wú lórí burúkú yìí, ẹ wọ torí wọ́n jẹ́ fáǹsì mi, torí tèmi ni wọ́n ṣe jọ́yìn ẹgbẹ́, ó torí tèmi jọ́yìn ẹgbẹ́. Ṣé èmi mo fọwọ́ ẹ̀tẹ̀ ká ni àbó ìṣí èrè ni? Kí ló dé? Ẹ máa ṣépè fún yàn, àwọn èèyàn máa ṣépè fún yàn. Ẹ wá ẹ náà nà lára ń ta náà, kí kálukú ká fi kíní wọn ra wa wò náà. Bọ́ọ̀ náà ṣe àwọn máa ṣépè fún mi, táwọn máa ṣépè fún mi bẹ́ẹ̀ yẹn. Àní lánàá, ibi tó ti tag mi over 15, tí n bá máa rí ẹnìkan kíní kan mention Yorùbá, n bá máa débẹ̀ báyìí pé burúkú náà rọ́ síbẹ̀. Irú kí lélẹ́yìí báyìí, Ọlọ́run.
Ìmí àfọwọ́kọ, ìmí ṣò. Kí ló kàn mí? Kí ló kàn mí? Meanwhile, bàbá Tinubu tẹ̀sán, bàbá yẹn ṣe wọn bàbá tó lè ṣe now. He try on his own. He want the best for us. Torí pé mo rí pé Tinubu is the best among them, torí ẹ̀ mo support ẹ̀. So kí ni ṣé kí wọ́n sọ wípé mi lè support ẹ̀ màbí kí wọ́n máa kí ni mo fẹ́ máa blame ẹ̀ fún? Nǹkan àrùn ojú ni, kì í ṣàrùn mù. Ohun tí mo rí ni ṣebí ó wà ń ta gbogbo nǹkan tó ń gbé síta, owó tó ń gbé síta, gbogbo ẹ̀ wà ń bẹ̀ náà. Ẹ lọ dig ẹ lọ wo etí bàbá yẹn ti kó lórí agriculture, ẹ wo etí tó ti kó fáwọn ọlọ́jà tó ní kan distribute, ẹ lọ wo iye tí wọ́n kó fáwọn àwọn youth tó ní kan distribute, iye tó fún àwọn artisan, ẹ lọ wo iye tí bàbá yẹn ti kó lẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ san school fees ọmọ. So kí lẹ fẹ́ kí n sọ? Ṣebí nǹkan tí bá mọ̀ ni màá sọ. Nǹkan tó wà glaring tó ń kọ síta tá a rí ni nà. Mo dẹ̀ tún ṣí àì kẹ́ wo, mo dẹ̀ tún ṣí àì. Mi ò ever sọ pé torí pé mi ò gba owó kíní kankan kan, màá tún ṣí àì, màá ní kẹ́ wo ẹni tó bá ní interest. Tí bá rí pọ́n fẹ́ ṣiṣẹ́, àyè iṣẹ́ sílẹ̀, màá tún ṣí àì. What do you expect me to do? Ṣé mi ni kí wọ́n bá ń jọgun lé yín ni? Ẹlòmíì ò lè bọ́ àyàwó ẹ̀sọ̀ Tinubu ni, ẹlòmíì ò lè Tinubu ni. Even àwọn tó tún wá jẹ́ àwọn tó tún jẹ́ content creators tó wà Nàìjíríà, tó jẹ́ ọmọ Nàìjíríà, tó yẹ kán tó jẹ́ pé ẹ̀yin lẹ ń gbádùn ìjọba yìí. Most of you, lórí nǹkan tẹ́ bá ṣe lórí Facebook àbí lórí social media handle yín, tẹ́ bá ti gba owó báyìí, dọ́là lẹ fi ń gbowó, ẹ tún make ẹ̀ gan. Buhari, Tinubu ò dáa, Buhari ò dáa, ayé wọn lẹ ń kọ́lé ńlá ńlá, lẹ ń ṣe gbogbo ẹ̀. Ẹ take it easy now. Ìjọba tí ilẹ̀ yìí ń wọ́lẹ̀ kiri, ìjọba orí ìjọba ẹ̀dẹ̀ make it. You don't use your pay for anything than kẹ́ bú Tinubu, kẹ́ ṣe kínní, ẹlòmíì à ṣe kínní, amẹ́gba àfìlú àṣe kínní kan. Ìyẹn ò kàn mí. Àwọn bàbá yín lẹ́yìn kẹ́gbà bò ń lé, kò kàn mí. Kò sí bí ó ṣe lè lé kí n ròde, kí n wá woru Tinubu yẹn, kí n mú ẹgba, kí ni mo fẹ́ kó bò lórí? Kí ló ṣe fún mi? Àbí kí n mú kí even kálá tí kù ló wà bẹ̀, kí n wá mú kíní kí bẹ̀ for what? Ẹ jẹ́ ká take things easy now. Ogo ní gbogbo òlú l'abroad, ṣé nǹkan wọn ni? Ṣé nǹkan wọn ni? Lánàá lánàá, 130,000 Canadian, 1 US, 1 Canadian dollar, 130,000 láti ra $100. $100 táwọn ọmọ mi gbà lánàá, ọmọ méjì, $100 tán gbà lánàá, rice àti kíná náà fi rà sílé. Wọn ra nǹkan mẹ́rin. Nylon tá a fi ń dalẹ̀ nù lásán, nylon tá a rà ní 1.5 tí mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ló ti di $5. Ọmọ ẹni $5 náà wọ́n rà ń sìn. Kí ṣé mo kí n wá lọ kí n bẹ̀rẹ̀ kí n mú ìjọba kára kí n bẹ̀rẹ̀ sí ṣépè fún. Mélòó nu ilẹ̀ kójọba ilẹ̀ wa kó sórí bíbá? Mélòó nu iná ní sá owó yín tó yín ná gbogbo òlú káàkiri, gbogbo òlú, gbogbo àgbáyé ni ò rọrùn. Kí ló dé náà? Ṣé Nàìjíríà nìkan lè bí wà ní? Kò síbi tí ò ti ṣébi náà. Ẹ̀dá máa ṣe bí ìgbà tó yẹ pé kí ló kàn mí? Tí Tinubu ò bá, ẹni tí Tinubu ò bá pè, ẹ lọ sí Ghana, kẹ lọ máa gbé bẹ̀. Ọ̀fẹ́ ní ilé ń bẹ̀, ọ̀fẹ́ wọn ṣiṣẹ́ bẹ̀, wọ́n fún wọn lówó oṣù, wọ́n á fún yín lówó lọ́fẹ̀ẹ́. Ẹlòmíì gan tó jẹ́ pé kò lè dá sọ tára kó fi tọrọ. Àwọn ọ̀lẹ ló ń complain jù nílùú yìí, àwọn ọ̀lẹ ló ń complain jù. Ẹlòmíì ò lè ṣiṣẹ́, a máa expect ẹni tó fẹ́ máa fún àwọn èèyàn lówó. Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ lè ṣiṣẹ́ náà. I have somebody that is so closer to me. Nígbà èèyàn kan send message sí mi, bẹ́ẹ̀ ni ẹ ṣe send message mi, ó ní ẹ o help ẹ ní, ó bẹ̀rẹ̀ sí ó kọ kíní yẹn, ó ní o help ẹ ní.